Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo àyàn ọmọ ìyá mi mùsùlùmí káàkiri gbogbo ayé. Ọ̀rọ̀ Laylatul Qadr tó wà lẹ́nà mo tún ní rán wa létí nípa bí ìyá ńlá wa Aisha ṣe lọ bá ọkọ rẹ̀ Ànábì Muhammad ńjọ́ kan, ìjọ tó lọ bá ipò tó lọ bá fóun ṣe kòńgẹ́ 10 gbẹ̀yìn òru Laylatul Qadr tó ń bá jí, kí ni kò máa wí? Ànábì sọ fún pé máa sọ báyìí pé Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Ìwọ lọ́ba tí ó máa ń ṣe àmójúkúrò ẹ̀ṣẹ̀ fún ẹrú, Ọlọ́run ló sì máa ń nífẹ̀ẹ́ láti gba àforíjìn ẹ̀dá. Wá ṣàmójúkúrò ń bí àwọn ẹ̀ṣẹ̀ mi tí mo ṣẹ̀ ní kọ̀kọ̀ àti ní gbangba. Bó bá ti ń wí ilé, Ọlọ́run ṣàmójúkúrò fún ọ, nítorí pé nǹkan mẹ́rin ni òjò ga. Àkọ́kọ́ nu tí òjò ga ni kó máa ń bínú oore olóore. Ẹlẹ́ẹ̀kejì ní májẹ̀mú òpinlẹ̀ bí wọ́n ti tọrọ rẹ̀ ń di òkun nídìí òòṣà, táwọn òbí rẹ̀ ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, tí wọ́n ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Wọ́n kọ́ ló ṣe àwọn ṣẹ̀ sí Ọlọ́run ni Ọlọ́run ṣàmójúkúrò fún Ọlọ́run Laylatul Qadr. Nítorí pé Ọlọ́run sọ ní Al-Qur'ani pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha wa man yushrik billahi faqad dalla dalalan ba'ida. Ọlọ́run ò ní ṣàforíjì fún gbogbo ẹni tó bá mórogún pẹ̀lú Ọlọ́run, tó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Àmọ́ ẹni tó bá ṣe tó yàtọ̀ sí Ọlọ́run, yóò ṣàmójúkúrò ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò foríjì. Nítorí pé gbogbo ẹni tó bá ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ó ti ṣe kí ni, ó ti sọnù bí ẹni tó ń lọ yànnà pàjà tó lọ bọ́ọ̀lẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún rẹ̀ ni. Ó bá rí báyìí, nínú tí òtún jẹ́ ó dáa fún ọ, ó ní kí ni òun lè gún ègún ara bàbá, ègún ara ayé tó fara kó lára ọkùnrin, tó fara kó látara obìnrin, ègún kọ́kọ́kọ́kọ́, ègún mọ́ níyàwó ńlẹ́nu tí òjò dáa fún. Nínú tí òtún jẹ́ ó dáa fún ọ lẹ̀ṣẹ̀ lọ jìnnà sẹ́ṣẹ̀. Tó bá ti wá jí lóru Laylatul Qadr, kó sọ pé Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Kájọ wí Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni.